Ah, ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí a ti wá. A kí gbogbo yín lọ́pọ̀lọpọ̀ láì yọ ẹnì kankan sílẹ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀. Ah, kí la mú wá fún yín lónìí? A gbọ́dọ̀ kọ́kọ́ fi tó yín létí pé nísìnyí fídíò wa kò ní máa gùn púpọ̀, kò ní máa gùn púpọ̀, nítorí pé ṣe rí àwọn fídíò tá à ń ṣe síta yìí, a máa make very huge effort to be able to make them ká tó lè tún wá deliver wọn. Kò ń ṣe iṣẹ́ kékeré, ó ń gba àsìkò. So a ní máa pẹ́ púpọ̀ lórí fídíò wa. Tá a bá ti lò ṣẹ́jú 1 sí 2, ń tá a bá sọ yẹn, òun ló má ta kókó kókó núwèé ìròyìn. So ìbá ṣe fẹ́ ṣe ní 2023 nìyẹn, torí a rí wípé àwọn èèyàn, wọn kì í wo fídíò, wọn kì í wò wọ́n. Tó bá lóòótọ́, a mọ̀ pé tó bá yá, ẹ máa wò ó díẹ̀díẹ̀ náà ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a tún ní àwọn àsìkò kan láti tún lọ fi take care àwọn nǹkan míì tó tún wà productive. So gbogbo àwọn àsìkò yẹn la máa yọ síra wọn ní 2023. So tá a bá ti deliver message wa, tá a ti deliver video wa, ẹ take time yín kẹ́ wò ó. Ẹ̀yin tẹ́ ẹ wò lénìí, ẹ lè wò lọ́la, kò ṣe nǹkan kan. Àwa sí in a hurry to that extent, but kì í ṣe pé bóyá a sí in a hurry náà, but I believe wípé everything is time, everything is time. Gbogbo nǹkan dẹ̀ ń sọ, tẹ́ bá jókòó, tẹ́ bá wo fídíò wa, ẹ rí wípé yes, ẹ̀yin náà á rí ọgbọ́n kan àbí méjì mú ń bẹ̀. So tó bá yá, ẹ wò. Ẹ ṣe àdúpẹ́. Èwo la mú wá lónìí? A mú ọ̀rọ̀ ìyànjú wá ní sharp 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 sharp. Ọ̀rọ̀ ìyànjú ni. Báwo ni ní ọdún yìí? Ẹ jọ̀wọ́, ẹ treat àwọn daddy yàtọ̀. Tó ẹ bá ti ẹ pé àwo tẹ fi ń gbóúnjẹ fún wọn, tẹ bá fi pé àwo yẹn ó lè má fọ́, ṣùgbọ́n kó ti pẹ́ díẹ̀ tẹ̀tí tó ti ń lò, ẹ jọ̀ọ́, ẹ bá wa change ẹ, ẹ bá wa change ẹ. Kẹ tún wo àwo tó tún gbé pọn léra, kẹ tún fi serve daddy, kí daddy náà ṣe kí ni, kí daddy náà, tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan péré lẹ máa ń wo mummy, ẹ jọ̀ọ́, ẹ bá wa yí sápá abẹ, kẹ bẹ̀rẹ̀ sí kẹ wo mummy dáadáa o. Kẹ fi ojú ìfẹ́ kẹ máa fi wo mummy, torí pé bí mummy bá ti ń ṣe kíni, tó bá ti ń kẹ́ yín, ẹ̀yin náà ẹ kẹ́ mummy padà. It takes two to tango. Bó ṣe ń jù sí yẹn, inú ẹ̀ jù sí wọn padà. Ìyẹn 2023, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa, ọdún olólùfẹ́. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ ká máa pọ́nra wa lé. Ní tá bá gbé sílẹ̀, òun lọmọ ewúrẹ́ ń gbé. Ẹ jẹ́ ká máa fúnra wa ní iyì. So iyì yẹn, ẹ jẹ́ kó máa wà láàrin ọkọ àti ìyàwó. Tí ìbá ti ń wà, tẹ́tí respect ara yín, tó ti mọ̀ pé yes, nǹkan báyìí ní baálé ẹ fẹ́ tó dẹ̀ ń ṣe, nǹkan báyìí ní ìyàwó mi fẹ́ tó dẹ̀ ń ṣe, mo fi wí pé things are máa turn around. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú fídíò mi the last one, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Ẹ jẹ́ kí ọdún yẹn jẹ́ kó jẹ́ ọdún olólùfẹ́ méjì. Ẹ jẹ́ ká máa rìn lọ́nà tó jẹ́ pé Ọlọ́run á lè máa wà pẹ̀lú wa láti wẹ̀ já. Agbami ìfẹ́ ni. Ọ̀rọ̀ wa ò ní pọ̀, ọ̀rọ̀ ìfẹ́ náà ni ká kàn fi ìgbára wa níyànjú sharp sharp sharp. Èyí tá a máa mú wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀, ó lè a lè tún yàbàrà síbòmí, ṣùgbọ́n eléyìí tá a mú wá, ẹ jọ̀ọ́, ẹ bá wa pọ́n àwọn daddy dé, káwọn daddy náà pọ́n àwọn mummy dé. Ẹ ire o, àwa la máa wá, ẹ̀yin la ó máa bá. Ẹ ṣé púpọ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀ o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí a ti wá. Ẹ ṣé púpọ̀. Ẹ àkí gbogbo yín láàyè ẹnìkankan sílẹ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ó dìgbà. Ẹ ṣé púpọ̀.